Tinubu kọ lẹ́tà sáwọn aṣòfin: "Ẹ gbà mí láàyè láti kó sọ́jà lọ sí Niger." Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti kọ lẹ́tà sáwọn aṣòfin ilé wa lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún yìí, pé kí wọ́n gba òun láàyè láti kó àwọn sọ́jà ilé wa lọ kojú àwọn tó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ààrẹ Muhammadu Bazoum, ààrẹ orílẹ̀-èdè Niger, láìpẹ́ yìí. Yàtọ̀ sí pé Tinubu ń béèrè pé kí wọ́n gba òun láàyè láti kó sọ́jà ilé wa lọ sórílẹ̀-èdè Niger, ó tún ní kí wọ́n fàṣẹ sí i pé kóun já iná mọ̀nàmọ́ná tí orílẹ̀-èdè wa ń fún àwọn ará orílẹ̀-èdè ọ̀hún, kí wọ́n sì wà nínú òkùnkùn bírímù bírímù títí táwọn tó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìjọba alágbádá ibẹ̀ yóò fi túbá. Àwọn ìgbésẹ̀ tí ààrẹ Tinubu fẹ́ gbé yìí wà ní ìbámu pẹ̀lú àbájáde ìpàdé pàtàkì kan tó wáyé láàrin àwọn ọmọ ẹgbẹ́ Economic Community of West African States, ECOWAS, èyí tí Tinubu jẹ́ alága wọn. Nínú lẹ́tà ọ̀hún tí ààrẹ kọ ránṣẹ́ sáwọn ọmọ aṣòfin ló ti sọ pé àwọn ọmọ ẹgbẹ́ ECOWAS tí mo jẹ́ olórí fún ti fẹnukò níbi ìpàdé ẹgbẹ́ wa tó wáyé nílùú Àbújá láìpẹ́ yìí pé kì í ṣe ohun tó dáa rárá báwọn sọ́jà ṣe dìtẹ̀ gbàjọba lọ́wọ́ olórí orílẹ̀-èdè Niger, Mohamed Bazoum, tá a sì tún fẹnukò pé ká sa gbogbo ipá wa láti dá ìjọba alágbádá tí wọ́n ń ṣe lórílẹ̀-èdè náà padà kí àlàáfíà lè jọba. Àbọ̀ ìpàdé wa ni pé ká kó àwọn sọ́jà lọ kojú àwọn tó dìtẹ̀ gbàjọba náà, ká sì rí i pé wọ́n ṣe ohun tá a fẹ́ pátá, ká rí i dájú pé a ti gbogbo ibodè tó wọ̀lú wa pa pátápátá láti fòpin sí báwọn ará orílẹ̀-èdè náà àti ọjà wọn ṣe ń wọ orílẹ̀-èdè tiwa, jíjá iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Niger lulẹ̀, káwọn aráàlú náà sì wà nínú òkùnkùn biribiri, ká sì tún bẹ̀ fún ìrànwọ́ àwọn aláṣẹ ìjọba ilẹ̀ òkèèrè gbogbo láti lè jẹ́ káwọn ohun tá a fẹ́ yìí ṣeé ṣe kó sì kẹsẹ̀ járí láyọ̀ àti àlàáfíà. Èyí àtàwọn ohun mìíràn ni ààrẹ Tinubu kọ sínú lẹ́tà rẹ̀ tó fi ṣọwọ́ sáwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílùú Àbújá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.